Adébáyọ̀ Àkànní, mo fẹ́ kó listen dáadáa, kó gbọ́ ohun tí mò ń bọ́ sọ. Sórí nǹkan tójú àgbà rí tójú ẹ̀ fi jìn, kọ́mọdé gorí àjà 21 kó lè rí o. Ó di dandan kó gbọ́ nǹkan tí mò ń bẹ sọ. Nǹkan tí n bá fẹ́, mo fẹ́ kó mú kúrò.
Mami, èmi ò bá yín argue o. Mi ò dé bá yín jiyàn. Nǹkan tẹ́ ò fẹ́, èmi náà ò ní ṣe. Mami, nǹkan tí èmi kàn fẹ́ kẹ́ ṣe fún mi, kí n bá lè ṣe nǹkan tẹ́ ẹ fẹ́, ẹ kàn sọ ìdí fún mi tí mi ò ṣe lè fẹ́ ọmọ yẹn.
Èmi ò fẹ́ kó kà mí lọ́kọ o. Kò yẹ kó máa béèrè question lọ́wọ́ mi pé ìdí kan. Tèmi ni wípé o ò lè fẹ́. Èmi nìkan ṣoṣo lọ̀rọ̀ mi yé o. Èmi ló kọ̀dí sí, èmi ló kọjú sí, èmi mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀. O ò lè fẹ́ rárá o. Ṣayọ̀ kì í ṣọmọ tó máa fẹ́ o.
Mami.
Mo dá ẹ lóhùn.
Ṣé bí ọ̀rẹ́ yín ni ìyá ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀?
Mo mọ̀ pé ibi tó ń lọ nìyẹn. Èmi gan dẹ̀ ti ready ẹ̀ sílẹ̀. Lóòótọ́ ọ̀rẹ́ mi ni, ṣùgbọ́n o ò lè fẹ́ Ṣayọ̀. Báyọ̀, o ò lè fẹ́ Ṣayọ̀, kì í ṣojú ayé mi. Ah, ah! Ah, irọ́, ẹlẹ́dàá mi kọ̀ ọ́. Ó dẹ̀ kí í ṣọmọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o. Kí ló wá dé tó ń lọ mí fún? Tí n bá dẹ̀ sọ̀rọ̀ fún ẹ tó gbọ́, o ò tiẹ̀ lè fẹ́. O ò lè fẹ́ o. Ẹ́ èmi mo mọ nǹkan tí mo mọ̀ tí mo rí. Adébáyọ̀, o ò lè fẹ́.
Desiree, I've seen the remote o. I found it in your room.
Mommy, Teacher was crying yesterday night and I asked her what happened. She didn't answer me.
Crying. Ẹkún bíi ti báwo? Ń gbọ́ Ṣayọ̀. Kí ló ṣẹlẹ̀? Ó lóun sunkún. Aha, you see. Mo ṣe ń rí lójú ẹ̀ ń sìn ni. Ó jẹ́ méjèèjì ló pọ́n yìí. Oh, so ó kàn lo makeup láti cover up fún mi ni. Kí ló ṣẹlẹ̀, àbúrò?
Sister mi. Kí ló dé tí mummy Báyọ̀? Mo fẹ́ kí mi àti Báyọ̀ fẹ́ra wa náà. Kí ló ṣẹlẹ̀? Ṣé bọ́rẹ̀ ńlá wa tí mummy wà? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tí sùúrù pàdídà tó ń lájà? Sister mi.
Ṣé torí ẹ̀ ló ṣe ń sunkún lánàá? Ó dẹ̀ tún fẹ́ máa sunkún lé níbẹ̀. Wá, gbọ́ mi. Fọkàn ẹ balẹ̀ o. Wọ́n ìtì ọ̀gẹ̀dẹ̀ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ni. Ló wá bànújẹ́ tó yìí. Wá. Nǹkan wà tèmi mọ̀ dájúdájú. Nǹkan yẹn dẹ̀ ni wípé kò sí ẹni tó lè gba Báyọ̀ lọ́wọ́ ẹ̀. Kò dẹ̀ sí ẹni tó lè gbà ẹ́ lọ́wọ́ Báyọ̀. Kò sí òun ya kọ́kàn lè yà yín láyé. Fọkànbalẹ̀. Ah ah, jóná, ta ló lè gba àkìtàn lọ́wọ́ àkìtì? Kò sí rárá. Ẹ jọ wà papọ̀ ni. So why the tears? Calm down. Everything máa wà okay.
Sister mi, relationship tí mo ti ń build àtọjọ́ yìí.
You see that? That's where you're wrong. Èèyàn build relationship over the years kò ní kankan ṣe. Àìmọye àwọn tó fẹ́ra wọn for 10 years, wípé at the end of the day ó máa hit rock ni, ó máa dàrú náà ni. Ṣe sùúrù o. Ṣòro sí. O mọ̀ wípé kò dé kí n láì kó máa rí ẹni very bad mood. Òun náà fẹ́ bẹ̀rẹ̀ sí ní sunkún ni o. No, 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 darling.
I'll be fine, okay?
That's okay.
Sorry, I'll be fine.
Auntie will be fine, okay?
Kó bá mi kí gbogbo ilé.
Wọ́n á gbọ́ mà.
Ẹ ṣé gan, mo dúpẹ́.
Mummy, iyì túbọ̀ pọ̀ sí lọ́wọ́ mi lẹ́nu. Ṣé mo dúpẹ́ o. Lágbára Ọlọ́run, aṣọ yìí ò ní ya.
Àmín, àmín, àmín.
Ẹ ò rí mi gẹ́gẹ́ bí ọmọdé. Mo bá yín sọ̀rọ̀, ẹ lè gbọ́ sí mi lẹ́nu. Lágbára Ọlọ́run, ẹ ò ní tẹ́ mà.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́.
Òótọ́ ni.
Ẹ ṣé mà.
Ẹyẹ mi ò déédéé bà lórùlé, ó ní nǹkan tó rí, ṣùgbọ́n ọjọ́ ọ̀rọ̀ ò tí tó. Bẹ́ẹ̀ni.
Mummy, ṣé nǹkan mi tún wà bẹ́ẹ̀?
Rárá, kò sí nǹkan kan bẹ́ẹ̀, ọmọ mi ní gbogbo yín.
Tí nǹkan mi bá wà bẹ́ẹ̀, sọ fún mi mà.
Rárá. Ṣé bó ti bẹ̀ mí gan nù lé?
Bẹ́ẹ̀ ni mà.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ẹ ṣé mà, ẹ ṣé gan mà.
Ah, ìwọ ló ṣe jù, ìwọ ló kù dìde.
Ọlọ́run á fún mi. Yes ma.
Ṣé o ṣàbínú sí mi púpọ̀?
Ara mà, ara mà. Iṣẹ́ abiyamọ náà lẹ ṣe.
O ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé gan ma.
Bẹ́ẹ̀ ni.
Ó dà ọ́ ma. Yes ma.
Ẹ̀bẹ̀ lèmi fẹ́ bẹ̀. Mo fẹ́ kó dárí gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀, kó dárí ẹ̀jẹ̀ wá, torí mo mọ̀ ẹ́ dáadáa. Ó mọ̀ pé mo mọ̀ ẹ́. Jẹ́ kó tán, gbàgbé ẹ̀.
Ó ti tọ́nú mi. Ìgbà tẹ̀lé wá tẹnu mọ́ pé ẹ kò tọ́nú mi, ẹ mọ̀ mí o, ó dà kò tọ́nú mi tí mo sọ yẹn, mo kàn fi tún tì yín síwájú ni.
Mo mọ̀ ẹ́, Àbíkẹ́. Èmi mọ̀ wípé inú ẹ̀ le, inú ẹ̀ dẹ̀ jẹ̀yàn lè rí inú ẹ̀. Tí ò bá sí yẹn ni wàá ní ò ní gbẹ́bẹ̀ kí lọ́mọ ẹ̀ bá lè ṣe fún ẹ. Ẹ́
Ẹ̀yin sì ló lórí ẹbí wa nínú ilé yìí o. Ẹ̀yin nìkan lẹkùn lẹ́ni tó lè pàṣẹ tí mo dẹ̀ lè gbọ́. Mo sọ fún yín pé inú mi ti mọ́, ẹ tún tú mi nífun wò. Ìdí nìyẹn tí mo fi ní kò ìtọ́nú mi. Ah, ó ti tọ́nú tèmi o, ó ti tán, ó tán.
sọ́ṣà ti tán. Ó ti tán.
Bẹ́ẹ̀ ni.
Àdúpẹ́ fọlọ́run pó tán.
Ẹ wá gbọ́ kẹ́ bá lè mọ̀ kó tọ́nú mi. Ìjọ́ wo lẹ fìyàwó náà sí?
Àjọ ilé ní àjọ ń plan, àjọ ń sọ̀rọ̀ wedding, wọ́n gbèrè gbọ́dọ̀ ní wedding máa jẹ́.
Ẹ ìwọ sọ.
Ọmọ wọn fẹ́ ṣe wedding, wọ́n gbèrè gbọ́dọ̀ ní wedding máa jẹ́.
Ẹ ìwọ wá sọjọ́, ọjọ́ wo ni?
Mo ti gbọ́, ẹ má worry.
Ìwọ sọjọ́ ká gbọ́n sìn.
Mo ní nǹkan ti tọ́nú mi sì sọ́jọ́ tá a ṣe wedding.
Ẹ máa wo tí ẹ jàre Àbíkẹ́, on the 14 August kọ́ ni.
On the kíni?
16 làmú, 16 wedding, 14 introduction.
Ẹ mo sì já náà náà.
16 August àti 14.
Àti 14.
Ilé la wà, àṣẹ tẹ bá ti pa náà la máa tẹ̀lé. Èmi tẹ̀lé yín. Ìmú tẹ́yìn bá ti sọ, òun la bẹ́ gé.
Ẹ kò sí, ẹ èmi náà mọ̀ pé kò sí jọ̀gbọ̀n.
Kò sí wàhálà.
Bẹ́ẹ̀ ni bó ṣe lọ náà nìyẹn.
Ẹ ṣé o, ọjọ́ ayọ̀ lọ́jọ́ náà jẹ́ fún wa.
Àmín, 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 ṣàmín, ṣàmín.
Wọ́n ṣe rẹ́rìn ọjọ́ màmá ẹ̀dá ọdún ọ̀dẹ́nu màmí kò dẹnu, kò dẹnu. Mo dẹ ẹ má kúrò ní fún yín, ẹ má rí. Mo ti gbọ́.
Ń bọ̀ ló lọ.
Níbo ló ń lọ?
Àwọn ẹ mo ti gbọ́.
Ẹ nítorí ìwọ náà ṣe ṣe dáadáa.
Màá lọ má rí, màá sá lọ Ghana fún yín sìn.
Ṣé inú àti bí wọ́n ló ní nǹkan ẹ̀ àbí kí ló dé báyìí?
Ṣé bí mo ṣe tún rẹ́rìn yẹn? Mo ti gbọ́ yín.
Tó tàdúrà yẹn ṣe.
Lágbára Ọlọ́run, ọjọ́ ayọ̀ lọ́jọ́ náà jẹ́ fún wa.
Ó yá ṣàmín.
MC Babati.
Babati náà nìyẹn.
Babati. Ẹ wo, ẹ má jẹ́ kí n parọ́ tán yín. Show tí mo wá tí mo ti pàdé yín tẹ́ ẹ̀ ń kàn yẹn. You did a fantastic job. I was so impressed that kill show yẹn gan.
Ẹ ṣe gan. Ẹ mọ̀ àwọn èèyàn wọn mọ difference between a good MC and someone that can manage time.
Hmm.
Ṣe rí ṣe wa bó ṣe wà yẹn. I need láti wà spontaneous. Spontaneity, then time management. Because if you don't manage the time, you will kill the show.
That's true, that's true, that's true.
So ló jẹ́ kó rí bó ṣe rí jọ yẹn.
Ẹ mọṣẹ́ yín ṣe, inú mi dùn gan ni. And nǹkan tí mo fi wá ní kẹ́ wá ni pé ọ̀rẹ́ mi kan wà, best friend mi ni. Ó dẹ̀ fẹ́ ṣe wedding ni. Ó dẹ̀ wù mí kó jẹ́ pé ẹ̀yin lẹ máa anchor show yẹn.
Eh?
Yes, but problem tó wà níbẹ̀ ni pé ọwọ́ yín ló wà. Mi ò mọ̀ bóyá ẹ lè ráyè sí time yẹn because August 16th la fẹ́ ṣe. 16th of this August.
August 16. Okay. Ìjọ yẹn máa free.
Ah, thank you.
Yeah. Ẹ dẹ̀ wá ní luck. Ẹ mọ reason.
Kí ni ẹ?
August 15 ni birthday ọmọ mi. So mo fẹ́ fi 16 rest tẹ́lẹ̀ ni, but I will do it for you.
Oh. Ah, thank you so much. Inú mi dùn gan ni. Màá dẹ̀ sọ fọ́rẹ́ mi, but kò ní choice náà. Torí nǹkan tí mo bá ti fẹ́ ló máa ń bá mi fẹ́. Èyí tó dẹ̀ wá ṣe pàtàkì ni pé èló ni kí n wá fún yín báyìí?
Torí bá a ṣe pàdé.
Yeah.
Ẹ̀kan tó máa ṣẹlẹ̀ ni pé just work on your budget.
Ah, thank you so much.
Yeah,
Èmi náà dẹ̀ ní bà ọmọlúwàbí mi jẹ́.
no problem.
Nǹkan tí màá ṣe ń sìn ni pé ẹ máa drop account details yín sórí WhatsApp mi. So màá lè ṣe transfer.
Okay. WhatsApp méjì ni The other one, the second number.
Oh, the other one. Yeah, Definitely, definitely.
Okay, no problem. I will do that. I'll send you my details.
So màá dẹ̀ ṣe transfer, màá ṣe transfer yẹn lẹ́ni. Ara nǹkan tí mi náà fẹ́ fi support ọ̀rẹ́ mi nìyẹn bó ṣe ń ṣe wedding ní àti sí òní yẹn.
Kò sí wàhálà.
Thank you so much. Thank you so much. Inú mi dùn gan ni o. Màá sọ fún ọ̀rẹ́ mi náà. I'm sure you will be very, very happy.
All right. All right, no problem. Any nice day.
All right, sir.
Yeah.
Ọyá ká sọ wípé ṣẹlẹ̀ dọ́tí la kò sọ́kọ̀. Ìwọ gbogbo ẹlẹ́bùrú ìtẹ́ ọba tó bá mi ṣe. Ìwọ ló ọmọ. Ìwájú tó pọ̀. Èé bàbá bàbá. Aláyọ̀ mi yé máa bá lọ bẹ̀lẹ̀. Ọkọ pẹ̀lú ìyàwó, mo kí yẹn ní bẹ̀gẹ̀dẹ̀. Gbogbo yín pátápátá mo kí ọ̀gẹ̀. Yẹ̀mà ló lọ́bi lẹ́yìn ìtọ́jú ọ̀gẹ́ yẹn ní gàdọ̀. Ògè yẹn ní pẹ̀lẹ́ yóò ó yà sọ pé súnmọ́ mi bàbá mi. Súnmọ́ mi bàbá mi. Ọkọ pẹ̀lú ìyàwó súnmọ́ mi bàbá mi. Ó yá rọ́bà ṣe tán. Ìyàwó ẹlẹ́gbẹ̀ẹ́ sùn. Ó ṣe rere nílé ọkọ, òun pẹ̀lú ọkọ iná ń jó. Ó yá sórí ọkọ ìyàwó ṣe báyìí. Ó ń jó. Ó jẹ́ bí ẹlọ́kùn ọmọ afẹ́. Ó ń jó. Ó jẹ́ bí ẹlọ́kùn ọmọ.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún Chameleon. Olóríire o, olóríire tó bá wà mí kó bá mi pàtẹ́wọ́ fún Chameleon. Gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ọkọ ìyàwó tí mo tún jẹ́ MC tèmi, ẹ máa gbà wá bẹ́ẹ̀ náà ni. Ẹ ní báyìí ká máa jẹ kí a máa mu, bí mímu ṣe ń lọ bẹ́ẹ̀ ni jíjẹ ó máa lọ ní èmi. Kí a má lọ dàbí MC tó yẹ kó wọ́n pèsè patí tó rí ọtí tó pọ̀ rẹpẹtẹ. Bó ṣe dé patí ẹ̀ bá ní Ọlọ́run ní kí wọ́n patí ilé ayàyàyà ọtí ṣòfò ilé lè máa tẹ́ẹ̀lì máa tẹ́ẹ̀lì ẹ. Bó ṣe gbé yẹn nìyẹn ló bá dà gbàgbàgbàgbà. Kàkà kó tẹ́ẹ̀lì máa tẹ́ẹ̀lì máa tẹ́ẹ̀lì ló tẹ́ẹ̀lì ẹ̀. Nígbà tí yẹn tẹ́ẹ̀lì ẹ̀ tán tí gbogbo ojú ti yí, next item tó náà tún kù ní burial tó ṣe ń jọ yẹn, wọ́n bá ní MC MC ẹ pín next item náà, kí ló ṣe yín? Ah, ó ní ẹ má bínú, ẹ má bínú, ẹ ń sùn ní. Ó ní mi ò sùn, ó kàn gba program ni bẹ́ẹ̀ni àwọn náà ṣe. Ó ní àwọn tí ijó pọ̀ báyìí ní ijó ọmọ olóòkú ẹ̀ àtòkú ẹ̀ ẹ̀ ṣe púpọ̀. Nígbà tí ọmọ olóòkú àtòkú ẹ̀ bí wọ́n ṣe wí ilé ẹ̀kú nìyẹn. Àmọ́ lónìí, Ìgbádùn Unlimited, yes, tẹ̀wá ti ní the latest couple in town. Can we put our hands together for them once again? Ẹ bá mi pàtẹ́wọ́ fún wa lẹ́ẹ̀kan sí i. Láì fi àkókò ṣòfò, ẹ ní báyìí àwọn ọ̀rẹ́ ọkọ wọn á máa ya fọ́tò pẹ̀lú àwọn kọ́pù náà kí wọ́n máa gòkè bọ̀. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Àwọn ọ̀rẹ́ ọkọ, ẹ má rò pé máa yọ mí o, ẹ pàtẹ́wọ́ fún wọn. Bí wọ́n ṣe ń bá wa ya fọ́tò yẹn, olórí wa máa fún wa ní orin ráńpẹ́ nígbà tí ń pe àwọn ẹlòmíì tí ó ya fọ́tò. Ẹ ṣé.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún Chameleon ẹ oníyẹn nìyẹn. Ẹ jọ ní báyìí, àwọn màmá wa tí wọ́n wà bí kí wọ́n máa bọ̀ ní kọ́mọ́kọ́mọ́ kí wọ́n bá wọn ya fọ́tò.
I want to play, I want to play. Ọ̀yá náà lẹ́gbẹ̀gbẹ̀ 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 lẹ́gbẹ̀gbẹ̀. Òkè yẹn ní kàlẹ́ yẹmi torí ọkọ yẹn wọ́n yẹ tún ṣe báyìí bàbá mi máa bọ̀ ọ́. Aráyé máa fọwọ́ pa ìdílà mi. Bàbá mi máa bọ̀ ọ́. Aráyé máa fọwọ́ pa ìdílà mi.
Ẹjọ́, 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 píṣà mo ní kẹyà, ẹjọ́ torí Ọlọ́run ti dá báyẹn. Ẹ lọ bá wa jókòó, ẹjọ́ torí Ọlọ́run, torí Ọlọ́run, ẹjọ́ kọ́mọ́ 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 kọ́mọ́, ẹjọ́, ẹjọ́, ẹ ṣé, ẹ ṣé, ẹjọ́. Tí ó bá tẹ̀síkò àti ìnáwó, ẹjọ́, ẹ má lẹ owó mọ́ ọkọ àti ìyàwó lórí o. Àwọn ọ̀gá wa tó wà bí, ẹ má lẹ owó mọ́ ọkọ àti ìyàwó lórí. Ẹjọ́ torí Ọlọ́run, gbogbo yín náà lè fẹ́ jèrè ọmọ. Ẹ ṣé, olórí wa.
Gbígbọ́ mo yọ sí ẹ lọ́rùn. Àbí ọmọ ọ̀run. Òkè ẹ̀mí sákàrẹ́ ní ọ̀jẹ̀ tí. Àríṣe bá lọ́lọ́ ní ìkàlẹ̀ ní ọ̀jẹ̀ tí. Torí ìpàdé mi tó mẹ́mí, ọwọ́ bọ́yá ọ, ọyá wọn ẹ̀ka bọ̀ sí apá apá. Wọ́n ní mo lè rú
Ẹ ṣé o. Ẹ lẹ́ẹ̀kan sí, ẹ bá mi ṣá olórí wa ní àtẹ́wọ́. Ijó di ijó ọkọ àti ìyàwó báyìí. Gbogbo owó tí a fẹ́ ná wọn ní kọ́mọ́kọ́mọ́ kí a máa bọ̀ ká wá fi ijó àti ẹ̀rín ọ̀yàyà ká fi yẹ wọn sí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, tí a bá wá ná wọn lówó, ẹ má lè wo wọn ní orí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣé púpọ̀. Olórí wa.
Ó yẹ jẹ́ fún ṣe bẹ́ẹ̀. Ṣé bẹ́ẹ̀ mi ní kàdé yẹ̀mí jíbàdé? Gbogbo ní mọ́lẹ̀ náà tó bá sọ ní tèmi. Òkè ẹ̀mí mi ní sákàbẹ̀. Ilé ìyá òní tú. Ó sì wọlé ilé ní ìmọ̀ràn ọba. Kò ní tú lẹ́lẹ́. Ìyàwó ọkùnrin àbínú obìnrin àbíyè yẹ ṣe bẹ́ẹ̀. Gbogbo túlé túlé wọ́n ní ẹ̀ bá tún wọlé. Gbogbo túlé túlé wọ́n ní ẹ̀ bá tún wọlé. Orílẹ̀-èdè ẹ̀ ṣe wọ́n Òpèlè. Orí mi orí ọ̀nà, orí mi orí owó. Orí mi orí ọ̀nà, orí mi orí owó. Ọ̀ṣọ́ máa sọ fún mẹ́rin, akọ́bí sí ìṣòro. Ọkọ ìyàwó, ó ń pẹ̀lú ìyàwó lọ́jọ́ lọ́wọ́. Wọ́n ní yóò fẹ́ kẹ́kẹ́ ní ìrọ̀lẹ́ yóò mi. Ó yá ṣe bẹ́ẹ̀, olókùnrin ayá ò olókùnrin ayá ò. Ẹnu ẹnu lẹ́nu ti fẹ́ ìwọ̀ onímọ̀lọ́ tí wọ́n ìgbẹ́ orí ẹ̀yẹ lọ. Ọ̀pọ̀ ìgbẹ́ orí ẹ̀yẹ lọ. Ọ̀yá torí Báyọ̀ ẹ̀sìn ọ̀rẹ́kọ̀ ìyàwó jáde báyìí aláìwà bàjẹ́. Wọ́n ní ìyòwò ọjọ́ ẹni bá ní kò ní ẹgbẹ́. Àwọn abẹ́rẹ́ ìṣẹ́gun wọ́n ní wọ́n ní ẹni bá ní kò ní. Ọyá súnmọ́ mi bá mọ́ mi. Ẹ súnmọ́ mi bá mọ́ mi. Súnmọ́ mi bá mọ́ mi. Nígbà gbogbo. Ọyá náà kò tẹ́wọ́ pé. Ọyá náà tẹ̀ tẹ̀. Ìyá ṣẹ̀ṣẹ̀ kò ṣe tó lójú àdúrà tí. Ṣe tó lójú àdúrà tí. Ìwọ ló ní máa mà jáwé. Ìwọ ló ní máa mà
Congratulations, Mr. Ahmed. Congratulations. I'm so happy for you.
Congratulations.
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 Thank you.
Congratulations.
Thank you. Thank you so much. Ah, madam, mi mọ̀ kọ́ tí mo fẹ́ sọ. I'm so happy. Though, èmi ò lè máa sọ fún wa pé you are watching us. Tó bá dé ṣiṣẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́, I want this to motivate every one of us too. Bí èèyàn bá ṣe ṣe iṣẹ́ oníṣẹ́, ló bá ṣe ṣiṣẹ́.
Yeah, that's right.
Madam Mọ́lù máa sọ fún wa pé àwọn pray kí gbogbo wa náà dá wa njọ́ kan. And all that, and I just want to say thank you, ma. Ẹ ṣé gan ni. And everyone, lágbára lọ́wọ́ Ọlọ́run, ọjà ní tiwa náà dé. Madam, mi mọ̀ bẹ́ẹ̀ lè ṣe favour kan fún mi, like after work today, mo máa like láti roast everybody.
That's a good one. That's a good one.
Ẹ má bínú. Ẹ wò, èmi ní suggestion kan.
Mo jẹ́rìí.
Mi ìbá ní ká fi sí weekend. Ẹ mọ̀ pé a níṣẹ́ lọ́la. So, tèmi yé mi, ẹ mọ̀ pé tá a bá ṣe ní weekend yẹn, a máa gbà mọ́jú di ọjọ́ kejì ni. A máa lè ṣe mọ́jú, a máa ṣe mọ́jú ni.
Sure.
Weekend wa okay.
Èmi wà okay.
Kò wá okay. Anyway, he is the celebrant. So ẹ jẹ́ ká fún wọn ní opportunity àti sọ ìgbà tí ó bá tún convenient fún wọn.
Okay. Bóyá ká fi sí vote. Àwọn olódìbò fún weekend.
Èmi weekend wà okay.
Mọ́jú yẹn, mọ́jú yẹn.
Àwọn olódìbò fún yìí ni.
As e dey hot.
As e dey hot. Well. Because you know, there's still work going on. And má jẹ́ ká fi ìyẹn disturb àwọn clients máa expect the feedback. But anyhow, I think we'll go for Saturday.
Thank you.
And I want all bills to be on me.
Oh.
So please let's get back to work.
All right.
So can I have a word with you and Mr. Douglas?
All right, no problem.
Okay, thank you.
Nǹkan tá a fẹ́ plan náà nìyẹn.
Àti.
Ah, mommy. Ẹ kú jókòó ma.
Bóòní, my sweetheart.
Yes, ma. Yes, Àlàáfíà.
Bóòní everything? Ṣé wà pa?
Bẹ́ẹ̀ni ma.
Tó ọkọ ẹ wá ń kọ́ báyìí?
Ó ti lọ bí iṣẹ́ ma.
Báyọ̀ ti lọ bí iṣẹ́?
Bẹ́ẹ̀ni ma.
Báyọ̀ tí mo pè tó lóun wà nílé. Ó dùn mí gan o tí mi ò bá Báyọ̀ nílé, torí pé mo pè é, ó sì lóun wà nílé kí n máa bọ̀ wá. Ó sì ní nǹkan kan tó wà láàárín èmi àti ẹ̀ tó wà very important. Ah, ó dùn mí gan.
Mummy, ẹ wo àtìgbà tó ti promote Báyọ̀ báyìí, anytime náà kàn máa ń pè. Tó bá ti pè, ó dẹ̀ ní láti response call yẹn, kó máa lọ síbi iṣẹ́, kó lọ bá wọn, kó lè sort out things. Ẹ wo mummy, ẹ má bínú.
Ìwọ́n promote Báyọ̀, Báyọ̀ ò sì jẹ́ kí n gbọ́. Ah, kò sọ fún mi o.
Mummy.
Ìyá àjẹ́ ni mí.
Mummy, rárá, kò rí bẹ́ẹ̀, ó escape mind Báyọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí ẹ̀yin náà mọ̀ pé Báyọ̀ ń ṣèyàn bẹ́ẹ̀. Mummy, ẹ má bínú.
Ó escape.
Ẹ má bínú on his behalf, ẹ má bínú mummy, ẹ má bínú.
Inú mi ti dùn, mi ò Mi ò bínú.
Ẹ má bínú, ẹ má bínú. Ẹ má bínú.
Mo ṣe, ó ṣe.
Mummy, ẹ jẹ́ lọ bá yín wá oúnjẹ nínú kitchen.
Oúnjẹ?
Bẹ́ẹ̀ni.
Ṣe ó dà. Mo ti gbọ́. Èmi ni ọmọ tí fún lọ tọrọ, ó ń lọ gbóúnjẹ fèmí. Mo rògò, wọ́n promote Báyọ̀. Báyọ̀ ò lè pè ya tó bí lọ́mọ kó sọ fún un pé màámi o, mo ti tún gòkè àgbà níbi iṣẹ́ mi. Kò sí problem.
Mo máa bá wọn sọ̀rọ̀, but you have to do your assignment very well. Homework yẹn láti ṣẹlẹ̀ lórí, then a máa rí nǹkan present tá a bá dé board meeting. Yeah, èmi ti parí gbogbo tọ̀dọ̀ tèmi. Òun lèmi ṣe backup fún.
No, kò rí bẹ́ẹ̀ o. Tí ó bá ń ṣe pé iṣẹ́ tí ń pé iṣẹ́ tó wà wájú mi ò pọ̀. Ká ní mo mọ̀ pé nǹkan
Ẹ ká sọ ma, ẹ wo bẹ ṣe ń shine. Ọ̀gá ń tọ́jú yín gan.
Seriously,
Ó tiẹ̀ láì gá ọ̀yìn yìí.
Ṣọ́gà wà lọ́fíìsì?
Ẹ wọ́n wà lọ́fíìsì, but ẹ ní lè rí wọn torí wọ́n busy. Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ẹ wo kọ́ busy jù yẹn lọ, ẹ máa rí wọn. Ó kàn jẹ́ pé à ní pẹ́ bẹ̀rẹ̀ meeting.
Oh, okay, it's not a problem.
All right, ma. Look so beautiful.
You're welcome.
Gani ẹ̀ kì í ṣe nǹkan tá gbọ́dọ̀ ṣe.
Ìwọ náà ń lọ bọ̀ ẹ̀.
Ká ètè ṣe gbogbo nǹkan tó bá yẹ ká ṣe tó wà nílé ìgbà pé lọ́dọ̀ ọ̀gá ṣe understand?
Ẹ ṣì wà mí. Time ti lọ.
All right, all right. See you guys.
Okay now.
Mr. Bayo, I won't take this from you. You all are birds of same feathers. Irú kọ̀ọ̀kan náà ní gbogbo yín. Ah ah, ṣe fẹ́ jẹ mí rùn ni? Ẹ̀họ́ company tó tó yìí. Kéde máa ṣe ní ṣe bálabàla. Kí má ní account fún gbogbo nǹkan tẹ́ ń ṣe. I won't take that from you. This is the height of inconsistency. I won't take it. Kí lẹ fẹ́ ná? Kí ni kí tún ṣe fún yín? Ẹ fẹ́ jẹ lé ìdíje iṣẹ́ irun ni. Could you imagine? Kí fi ilé iṣẹ́ tó tó yìí sílẹ̀. Kéde máa mismanage anything tó wà nínú ẹ̀ because of what? No, I'm not gonna take that. And you, Mr. Bayo, wọ́n fi yín joyà wòdì. Ẹ̀yin ò lè gbẹ́dìyẹ. You have to give me proper account of everything with you. Mr. Juwon.
Yes, ma'am.
Ṣé ti pe àwọn ọlọ́pàá tí mo ní kẹ́ pè?
Bẹ́ẹ̀ ni, mo ti pè wọ́n, wọ́n ń bọ̀ lọ́nà.
Good. Because this man, ó láti ṣe ìṣirò gbogbo owó mi tó wà lọ́wọ́ ẹ̀, gbogbo owó company tó kó jẹ. No, I won't take this from you. Excuse me.
Ẹ wò ṣe kọ́ ló máa ṣàánú wa ni.
Mr. Bayo, ẹ ní lè lọ. Ẹ ní lè lọ, not now.
Báyọ̀, ìwọ ṣáà take it easy. Gbogbo kinní yìí pátápátá la máa yanjú. A máa yanjú ẹ̀. Ìwọ dẹ̀ ní sùúrù náà. Ó ṣàgbọ́ nǹkan tó sọ, ó lóun fẹ́ lọ make calls ni.
Ní sùúrù bíi ti báwo, gbọ́n nǹkan tó ga sọ, àwọn ọlọ́pàá ń bọ̀ lọ́nà náà.
Ní sùúrù náà. Kò sí ohun tí ó lè ṣẹ̀ sí náà.
Báyọ̀, ṣóòótọ́ ni?
Ṣe ọkọ ṣe anything. Oh, trust me.
Báyọ̀, mo trust ẹ.
Ṣe jẹ́ kó yẹ irọ́ ni wọ́n pa mọ́ mi. Èmi ò mọ anything nípa ọ̀rọ̀ owó. Bẹ́ẹ̀ ni mo sọ.
Irú wàhálà wo lè lè? Ìgbà wọn náà fún ẹ ní promotion yìí tó tún fún ẹ sack letter ń sìn.
Tí mo ṣe wà nínú lówó kọ̀ọ̀kan tí máa lọ sàn o. Torí mi ò jẹ́ gbé, mi ò lè kú gbé o.
Nǹkan mi. Má ronú. Má bẹ̀rẹ̀ kó bá mi lọ.
Ajékànbí, wọ́n ní iye kan alábàáwọn kò ju mẹ́ta lọ. Ìwọ nìkan ló kù fún mi báyìí tó sì dúró gẹ́gẹ́ bí àbúrò mi tó dá sí mi. Gbà mí o. Wọ́n ohun tó ṣẹlẹ̀ sí àbúrò ẹ̀ yìí. Ká tiẹ̀ ni wọ́n dáyàn dúró níbi iṣẹ́. Èwo ni kán block àkáǹtì ọmọ ọlọ́mọ? Ṣé kébi pamọ́ lé ni? Wọ́n tún seize mọ́tò ọwọ́ ẹ̀. Jọ torí ọlọ́wọ́ ilé iṣẹ́ yìí gangan gan, ó yẹ ká lọ ọbẹ̀, ká lọ bá wọn jà ní. Kéèyàn dìgbò lù wọ́n.
Àǹtí mi, ara ọmọ àtàjẹ́ ló ta yín.
Ó ta mí o.
Ìgbésẹ̀ tó yẹ káwọn gbé làwọn gbé, torí pé òun ló ọ̀gá ibi tí àṣemáṣe wà.
Ìyẹn ni wọ́n fi gba mọ́tò lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, signature ẹ̀ ló wà lórí document tá à ń sọ̀rọ̀ ọ̀pá ẹ̀. Gbogbo bí mo ṣe wá tọ̀ tèmi náà tẹ̀nu tó, ó dé kò rí bẹ́ẹ̀ o. Ṣé wọ́n kò lè parọ́ fẹ́mi? Ní ìtú ìdílé wa, àwa witness step three à ń ṣe criminal. A dẹ̀ ní àní dèrò ẹ̀wọ̀n lágbára Ọlọ́run.
Àmín o, àmín.
Nǹkan tí máa fẹ́ ká ṣe mi tọ́rọ̀ dé dúró ni pé àdúrà àtàwẹ̀ ni àǹtí mi. Àdúrà àtàwẹ̀ ní tààràtà, ní gbígbà, ní kíkankíkan. Bíkọ́ mo ti tẹ̀ inú, ó lóun ò mọ̀ ń pa ẹ̀. Tẹ́mi dẹ̀ mọ̀ pé kò lè parọ́ fún mi. Ṣọ àti mọ̀ pé àkóbá lélẹ́yìn.
Àdúrà àtàwẹ̀.
Àdúrà àtàwẹ̀ ni àǹtí mi.
Á gbàdúrà yìí ní kíkankíkan. Elédùmarè á sì gbàdúrà wa.
Àmín.
Ṣùgbọ́n nípasẹ̀ pé kí n gbà wẹ̀, ìwọ náà mọ pírọ́blẹ́mù mi náà.
Àwòdà àǹtí mi àgbà, ẹ lè gbà wẹ̀ ní ìtó jàdúrà, ẹ múra sí ní kọ̀ọ̀kan. Ibi táwa bá wá mọ̀ làwa máa jáde dé tá máa fi lè ràn lọ́wọ́. Á lè dáadáa. Ẹ má gbàgbé o, bó ṣe ń kọ́ sẹ́nu fún ló ń kọ́ sáyà fáwa o. Ìrọ̀rùn igi tiẹ̀ ìrọ̀rùn ẹyẹ tiwa o.
Bẹ́ẹ̀ ni o, ṣùgbọ́n àwọn ilé iṣẹ́ yẹn á lọ dìbò.
Mo rí rárá, kò rí bẹ́ẹ̀. Mo ti ṣàlàyé ìgbésẹ̀ tó yẹ káwọn gbé lábẹ́ òfin náà gbé.
Àwa là wà ní dúró, àwa là ní dúró. Àkóbá náà ṣe fọ́mọ yìí.
Abẹ́ òfin orí burúkú yẹn nìyẹn. Èwo lábẹ́ òfin orí burúkú tí wọ́n ń bá káàkiri?
Àkóbá ni o.
Èmi náà ń gbàdúrà. Omi kàn fẹ́ pọ̀ jọ kàmí lọ ni.
Ẹ ó ti sinmi sára jù. Position tó wà yìí, àwọn èèyàn á lára ẹ̀. Bọ́n rí ẹ, wọn lè ṣe ọ́fíìsì. Bọ́n rí ẹ, wọn lè execute contract. Àwọn èèyàn ò ní fẹ́ ń bẹ̀. Ìwọ́de rí bá ní ogbà wà lóò jẹ́. Wà ní ọwọ́ ojú kéré yẹn, mi ò rúburú sábẹ́ sí ọmọnìkejì. Èèyàn ò lè rúburú sí mi ni. Ṣé ẹ yọ bàbá àti mi?
Ẹ òun ló máa mọ̀.
Ẹ a ṣe ń sọ̀rọ̀.
Bí baby ẹ ṣe lálàá nìyẹn.
Ẹ wo, bí nǹkan tó rò sùn ló fi lálàá. Anyways, ṣe ṣáà ti gbàdúrà fún wa ṣá.
Mommy said I should be praying whenever I have bad dream, so I've prayed for you.
Èmi gan náà ti gbàdúrà fún ẹ. Lágbára Ọlọ́run, àní rí láburú. Àgbóhùn ìyá, àgbóhùn ọmọ. Àmọ́ mo fẹ́ kó mọ nǹkan o. Mo fẹ́ kó mọ̀ wípé ẹ̀ṣẹ̀ kan kì í dédé ṣẹ̀ o. Desire ò kì í dédé lálàá o. Joseph of our time ni. Oh yes, mo mọ̀ náà.
Sister mi, ẹ wò, àdúrà náà la máa gbà.
Bẹ́ẹ̀ni.
Àdúrà wa gbà.
Bẹ́ẹ̀ni, nǹkan tó dáa, ó ń fàdúrà. Ìdàkejì náà, àdúrà náà ni. Kò ní sí láburú lágbára Ọlọ́run. So báwo dẹ̀ ló dẹ̀ ṣe ń ṣe sí, ṣé ó ń kick dáadáa?
Sister mi, àfà.
Ah, it's kicking.
It's kicking.
Ṣé bí mo jẹ́ bẹ́ẹ̀ ni ìjọ ọkùnrin mú.
You got it.
Ẹ wo, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ kọ́kọ́ mi dé, ẹ jẹ́ kọ́kọ́ mi dé o.
A lè ní jẹ́ tí ẹ jẹ́ ká.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kọ́kọ́ mi dé.
Wọ́n ti ẹ̀ sì dìde náà.
Ẹ ní sùúrù.
Má máa ṣe rẹ̀ léṣe wọ́n ọmọbìnrin yìí ẹ́. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ẹ jẹ́ kọ́kọ́ mi dé, ẹ ṣe fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀. Ẹ ní sùúrù, ẹ jẹ́ kó dé. Ẹ jẹ́ kó dé, ẹ jẹ́ kó dé.
Ọkọ̀ iṣẹ́ àti dìde sì wá sáà dìde. Pẹ̀lẹ́.
Báyìí ti mú bẹ̀ jọ.
Pẹ̀lẹ́. Tí ẹgbẹ́sẹ̀ yìí ńlẹ̀. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Doctor. Doctor. Ah, mọ́mì.
Báyọ̀dà.
Wọ́n sáré lọ ní wọ́n lọ mú nǹkan.
Ó lọ mú nǹkan lé. Ṣé ìyàwó mi ti bímọ?
Ó wà ní wọ́ọ̀dù pẹ̀lú àwọn doctors.
A lè rí dókítà kankan ni?
Wọ́n ṣẹ̀ṣẹ̀ kọjá ń sìn ní.
Dókítà, ẹ káàsán sà.
Ẹ káàsán ma.
Bó o ní ìyàwó mi kọ́? Ṣé kò sí wàhálà?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ah, Olúwa ṣeun, thank you Lord. Ọkùnrin àbóbìnrin?
Ah, Mr. Bayo ńkọ́?
Wọ́n lọ sílé lọ mú nǹkan ilé tí ẹ̀ pọ̀ ní
Ok, ẹ jọ̀ọ́, tó bá ti dé, ẹnì kan rí mi lọ́fíìsì.
Wá bàbá mi, ojú òní tì yín. Kí ló ṣẹlẹ̀ gangan gan, ẹ sọ fún mi. Èmi nìyá Báyọ̀.
Sorry to tell you that I lose ọmọ.
Sọmọ kẹ. Ah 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 ah. Ìyá ẹ̀ wọ́n kọ́.
Oh, she's absolutely okay.
Doctor! Ṣayọ̀, Adéṣayọ̀, ìgbà wo ló fẹ́ ṣe eléyìí dà báyìí? Ẹ ìrònú ò máa dà, ẹkún sísun máa ń kó bá ojú o. Tó o bá ní kó sunkún látẹ̀mí dọ̀la, kò ní kọ́mọdé yìí jí sáyé o. Bẹ́ẹ̀ ni ọkọ mi, bó ṣe wo Olúwa mi yìí ló ń Ṣọlá. Ẹ́ má sunkún mọ́ o. Tó o bá wá ń ronú ìrònú tó tún náà, ìrònú ń bara jẹ́ o. Ẹkún sì ń bojú jẹ́. Ọkọ mi, má sunkún mọ́ o. Dákun torí Ọlọ́run, fọlọ́run ọba bẹ̀ gbọ́ná. Sórí Ọlọ́run mi yìí ó kàn máa ń wò yàn ni. Ó yọ Ọlọ́run. Torí pé ọmọ tó bá máa sin ni kò ní tójú ẹni kú o. Ọlọ́run á ṣèyí tó dáa, ká máa dúpẹ́. Omi ló dànù, àgbè ò fọ́.
Mọ́mí, ṣé oṣù 9 tí mo jẹ ní? Tàbí gbogbo wàhálà mi tí mo lọ sọ́sìpítù lọ́sàn-án lóru, mọ́mí, lórí ọmọ yá àyà jẹ́ mi.
Gbọ́, ẹni bá ní nǹkan tó ṣẹlẹ̀ yìí kò dùn ẹ́, kóun náà try ẹ̀ kó ṣe é wò ó. Dúró ná, ṣé ọkọ ẹ lé ẹ jáde ni? Ó ní ẹ lára pé nǹkan tó ṣẹlẹ̀ yìí yẹ kí wàá ní pàtàkì nǹkan tó ń ṣe.
Omi ò dùn mí.
Pẹ̀lẹ́, kò sẹ́ni tí ò ní dùn. Elédùmarè mi á ṣèmí tó máa dúró dúró tì mí lọ́lọ́run á jẹ́ kó jẹ́. Ṣó ti gbọ́? Pẹ̀lẹ́. Wo ọ̀rẹ́ wa, ṣó ti jẹun láàárọ̀ yìí?
Mummy kò tí ì jẹun, ó dẹ̀ ju ọ̀rẹ́ mi jẹun.
Ó gbé fún ni.
Olúwa ṣe ìtòdà, mummy mò ń gbé fún látàárọ̀ kò jẹ́ ẹ̀.
Ṣayọ̀, o sì ń wò ó níran.
Mummy, tá a bá gbé síwájú ẹ̀ kò ní jẹ́ ẹ̀.
Jọ, ṣé kó lọ bẹ bóúnjẹ díẹ̀ wá? Àwa jẹun, má bàrà jẹ́ tó yìí.
Ṣé tó bá fi ẹni sunkún di ọ̀la tó fẹ́ tún nǹkan tó ti bàjẹ́ ṣe? Ẹkún ò kì í solve problems, ó máa ń compound problems ni. Ó dùn ẹ́, ó dùn èmi náà. Ṣùgbọ́n what can we do? Ọlọ́run ṣe fẹ́ kórí lórí yẹn. Ká wá assume pé Ọlọ́run tó fẹ́ kórí bẹ́ẹ̀ ẹ́, ó máa tún ṣe ìyanu. Èmi mọ̀, ó dá mi lójú pé Ọlọ́run tó fààyè gbà ẹ́ láti lóyún. Alákọ̀ọ́kọ́, á fààyè ní ìgbà ẹ́ tó máa fi lóyún lè tó máa bí tó máa rí gbẹjọ. I love you and I'm not going to stop loving you. Ó dùn mí, ó dùn ìwọ náà. A lè bọ́lọ̀ argue. Ìyanu á ṣẹlẹ̀. Wọ́n máa bí ọkùnrin àbíró wà bóbìnrin àbíyè. It's okay. It's alright, it's okay, it's okay. Calm down. Stop.
Mò ń gbọ́rọ̀ ẹ̀ Báyọ̀, ó kàn ń mirí òǹdó òǹdorí mú, kí ló ṣẹlẹ̀?
Mami ẹ̀dẹ̀ jọ̀ọ́. Mami ẹ̀dẹ̀ jọ̀ọ́. Ẹ má ṣe bí pé mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi ló yé yín.
Èmi?
Mami, gbogbo ẹ̀ ló yé yín.
Kí ló ń ṣẹlẹ̀ sí ẹ gangan jẹ́ mọ́?
Mami ẹ̀dẹ̀ pretend. Mami, tẹ́ ẹ kó mo ti ṣe lẹ́sẹ̀ kan tó sì ń bí yín nú. Tẹ́ ẹ fi bóyá mi ò tí bẹ̀ yín tó, ẹ̀dẹ̀ jọ̀ọ́ kẹ́ dáríjì mi. Alákọ̀ọ́kọ́, mami, nígbà tí wọ́n lé mi kúrò níbi iṣẹ́, mo sọ fún yín. Nǹkan tẹ́ ẹ sọ fún mi ni pé Ọlọ́run á ṣe mí.
Bẹ́ẹ̀ ni.
Mami, ìyàwó mi bímọ, ọmọ yẹn ò sí. Mo sọ fún yín, ẹni ẹ Ọlọ́run á ṣe èyí tó máa dúró.
Mo sọ bẹ́ẹ̀ o.
Nígbà tí màá mọ̀ gbogbo pé ìgbogbo lẹ̀ ń ṣe mí, owó tí mo kó sílé, owó tí mo kó sílé, mo débẹ̀ owó di pépà. Ó yẹ ẹ tún explain yẹn.
Èmi mo wá ń ṣe é.
Ẹ yẹ ẹ sọ kọ́ ọlọ́wà tún ṣe yẹn náà àbí? Àbọ̀ ọlọ́wà tún dánwó padà. Mami kò dá.
Adébáyọ̀, Adébáyọ̀.
Mo dẹ̀ mọ̀ kó tó ń bí yín nú.
Kí ni nǹkan náà o?
Torí pé mo fẹ́ ọmọ yẹn ni, mo dẹ̀ ti bẹ̀ yín kí n tó fẹ́ yín náà lẹ́yìn mi kí n gbọ́ ẹ tó bá bí kò sẹ̀ ẹ̀gbà náà iṣẹ́ ní gbà máa kọ́ máa bẹ̀ yín náà ní ẹ̀ẹ́dẹ̀ létí gbà. Bẹ̀ yín náà lẹ́nu.
Èmi fọwọ́ sí o.
Mami ẹ ti jọ ẹsẹ̀ kó ń bẹ̀ báyìí.
Kí ni mo yẹ? Wọ́n sí mi kẹ́tíkẹ́tí tó ń sọ yìí wọ ọmọkùnrin yìí o.
Mo ti dárò fún mi lálẹ́ àwọn mi lọ́nà ọgbẹ́ kí wọ́n wí.
Mo dáràn. Ọmọ tèmi bí màá máa ṣe é tí mo dẹ̀jẹ̀ lé ẹ lórí, èmi ni mo wá ń ṣe é.
Mami ayé láti bá ọmọ ń ṣe yàyà ń ṣọmọ ẹ̀gbọ́n ń ṣàbúrò àbúrò bá àbúrò ń ṣe bàbá bàbá ń ṣẹ̀gbọ́n. Kò sí nǹkan tó mí nìmọ̀.
Ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ yé mi ni. Ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ yé mi ni o. Babaláwo tó sọ fún ẹ, oníṣègùn tó wí fún ẹ àti wòlíì tó sọ fún ẹ pé ìyá ẹ ló ń ṣe, ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ yé mi ni. Màá wá kẹsẹ̀ mi méjèèjì báyìí, òun ni màá fi bọ́ta lórí ọ̀rọ̀ ẹ̀ kán má bàa kẹ̀yìn mi àti ẹ síra wa. Mò ń gbọ́.
Ẹ fẹ́ jáde síta torí ọ̀rọ̀ mi?
Bẹ́ẹ̀ ni.
Torí kí wọ́n bá kọyìn mi àti yín síra wa.
Ó tó gẹ́ báyìí o, ò gbọ́ gbogbo nǹkan tó ń sọ ni, ó kàn ń sọ̀rọ̀, ó kàn ń sọ̀rọ̀ blabla. Báwo ni ìyá ẹ ṣe fẹ́ ṣe ẹ́?
Kò kí n ṣe pé torí pé káyé mi bá lè dá lẹ́fẹ́ fi jáde.
Ayé ẹ̀ máa dá padà náà ní tí n bá lọ.
Torí pé kí wọ́n bá kọyìn síra wa lẹ́fẹ́ fi jáde àbí?
Àjẹni mami.
Mo fara mọ́. Oṣó gangan ni mí. Mo fara mọ́ èmi tí mo bí ẹ tí mo wù ẹ́ ní. Tí mo kò ṣe é ní làjẹ́. Tí n bá yà jẹ́ àjẹkọ̀, oṣó ni. Báwo ló ṣe máa ní lọ́kàn yìí pé ìyá ẹ ló ń ṣe ẹ́? Tí iṣẹ́ bá bọ́ lọ́wọ́ èèyàn, èèyàn á rí iṣẹ́ mi ṣe.
Babes, báwo ló ṣe ń ṣe báyìí náà? Ẹ́ wo rẹ látòkè dé sàlẹ̀. Ó yẹ kó ti move on pẹ̀lú life ẹ̀. You don't have to be like this. Wo rẹ látòkè dé sàlẹ̀. Ó wá jókòó sí ìbáwó ká gbọ̀ngàn. Mi ò expect ká ṣì bá ẹ nírú position báyìí. It's over one week. Mo expect kó ti túra ká kó ti ah àbí.
Ó sú mi, ọ̀rẹ́ mi o. Ọjọ́ 3 gbáko ni mo lò ń bìbá torí tiẹ̀. Ìgbà tó sú mi ni mo padà sẹ́nu iṣẹ́. Tóyìn ká gọ́gọ́ lélẹ̀ bá mi sọ fún un bóyá gbọ́rọ̀ sẹ́yìn lẹ́nu.
Ó ṣùwọ̀n pé bóyá ń ṣe ìgan ọkọ ò ní lè sùn mọ́ ẹ. Ó dẹ̀ mọ̀ pé bó ṣe wà lára tútù yìí ló dáa kí ọkọ ẹ tètè sùn mọ́ ẹ. So that mi máa dúró, ó kàn lè máa kájọ báyìí náà. Ṣayọ̀, ìwọ là ń bá sọ̀rọ̀ náà.
Kò ní sọ̀rọ̀, Tóyìn máa wò yín nìyẹn. Kò ní sọ̀rọ̀.
Wo ọ̀rẹ́ mi, a ti ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé omi ló dànù, àgbè ọ̀fọ̀. Dìde báyìí, wọlé lọ, kó lọ múra. Kò ń ṣe ìmúra báyìí tó gbé scarf sórí tó ṣe ògbélé yìí, wà lọ wọṣọ gidi ká jáde.
Ó yẹ dìde dìde kó túra ká.
Kí n gbé jáde kó túra ká. Ah, mímí kò ń ṣe gbogbo ètò kọ. Dìde.
Ó yá.
O tiẹ̀ fèsì sí gbogbo nǹkan tá a sọ sílẹ̀.
Big mummy, ẹ jọ̀ọ́ ẹ bá mi bẹ̀yẹ ọkọ mi. Ẹ bá mi bẹ̀yẹ ọkọ mi. Kó jọ̀ọ́ kó dáríjì wá. Kó dáríjì wá. Lóòótọ́ mi ò sọ pé àwọn náà ń ṣe wá o. Ṣùgbọ́n nígbà míì tí inú òbí ò.
Ṣó ti dá wọn, ẹjọ́ dá wọn lóhùn, mò ń bọ̀ o. Ẹjọ́ ó máa dáhùn sí i. Mò ń gbọ́ tẹ́nìkan lóhùn fẹ́ wà.
Big mummy, ṣe mọ̀ pé nígbà míì tí inú òbí ò bá dùn sọmọ, nǹkan ò ń lọ déédéé. Nǹkan ò ń lọ déédéé fún èmi àtọkọ mi mọ́. Gbogbo nǹkan ti dojúrú. Big mummy, ẹ jọ̀ọ́ ẹ bá mi bẹ̀yẹ ọkọ mi. Ah.
Àbíkẹ́, ká bára ẹni sọ̀rọ̀ ká gbọ́ ó ṣe pàtàkì. Mo ti bá sọ̀rọ̀ bá sọ̀rọ̀. Mo mú ọmọ ẹ̀ wá sọ́dọ̀ ẹ̀ tájọ wà tájọ ṣe tí mo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó dẹ̀ ló ti tán nù. Ó ní kò sí nǹkan kan tó kù nù mọ́ kó tó dípẹ́ ẹ̀ ṣèyàwó yẹn. Ṣé bígbà tó mọ̀ pé kò ní tán nù á sọ ẹ ní ṣòpò ṣèyàwó. Ṣùgbọ́n tó sọ fún mi pé ó ti tán nù, ó tún wá gbọ́nà míì yọ báyìí. Ó dáa, kò burú, gbogbo ẹ̀ náà ló máa dà. Sùúrù ni gbogbo ẹ̀ gbàǹgbì tọ́rọ̀ dé.
Èmi máa pè lórí aago àbí kí n ránṣẹ́ sí pé kó wá rí mi àbí kémi gangan lọ. Kò sí ìtí èmi yìí ló lórí ẹbí. Kò sí ìtagbára mi ò gbé ń bẹ̀ láti pàṣẹ. Ṣùgbọ́n tá a bá ti wá ríra, màá jẹ́ kó yé. Ẹ̀yin ni kẹ́ ṣe sùúrù. Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín, àmín,
Ilé ẹ̀ ò ní dàrú. Ó rí bẹ́ẹ̀ ni, kò ní sí nǹkan kan.
àmín, àmín, àmín.
Ayọ̀ yín máa máa kún sí ni. Pẹ̀lú ọkọ mi wo, ṣé ó ti tán?
Ẹ ṣé, big mummy. Ó ti tán, ẹjọ́ kẹ́kọ̀ọ́ bá mi bẹ̀ wọ́n náà ní kẹ́ bá mi bẹ̀ wọ́n.
Ẹ kò sí wàhálà, kò sí wàhálà. Ṣé kàn bu ráìsì fún ẹ?
Ẹ jọ̀ọ́, big mummy. Mi ò mind, má jẹ.
Ní búrẹ́dì náà ṣàtẹ̀gbé búrẹ́dì fún. Hello. Ẹ Báyọ̀, ṣé dáadáa ló wà? Kí ló ṣẹlẹ̀? Ẹ́ ó lálàá látojú oorun pé wọ́n nù ẹ́ lẹ́gba, ó tún jí. Àpá ẹgbá wà lára ẹ̀. Ìyàwó ẹ̀ wá ń kọ́. Ẹ̀yin méjèèjì ni. Mo dáràn. Mò ń bọ̀ sí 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 sí. Nǹkan burúkú ni. Ní sí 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 sí, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Wo wo.
Ẹ̀dùn náà, ọ̀rọ̀ yín yìí ń ṣe mí kàyéfì. Àwọn ọmọ tẹ́ ẹ sọ pé àpá ń bẹ lára wọn, lèmi ò rí àpá kankan lára wọn.
Ohun tó yà mí lẹ́nu nìyẹn. Torí wípé nígbà tí wọ́n wá pè mí, tí mo débẹ̀ báyìí, ojú mi báyìí ni mo fi rí àpá. Àfi bó dẹ̀ ṣe di wípé mi ì dẹ̀ tún rápá lápá wọn mọ́. Ìyẹn ni mo ṣe wá sọ wípé àfi ká débi.
Ṣé rí bàbá, ìyá Báyọ̀ tèmi ń fura sí pé àwọn gangan ló ń ṣe wọ́n torí pé wọn ò fẹ́ kán fẹ́ra wọn. Àmọ́ nígbà tí mo lọ bá wọn, wọ́n sọ wípé àwọn kọ́ ló ń ṣe wọ́n. Àpá dèrè, èmi gan rí àpá yẹn, ó yè mí náà lẹ́nu bàbá.
Ó jọ mí lójú o.
Ó yé mi, ó wá yé mi gan báyìí. Iṣẹ́ ọwọ́ àwọn àgbàlagbà ni. Àwọn ìyá mi àgbà nù.
Ológbòjì gọ̀lọ̀ tí dọ́mọ ní dágìrì. Ayé anamọ́nà ya nàgbàlagbà sá jìnnìjìnnì, kábíyèsí ayé tó tó.
Ẹ sà, àmọ̀ pé àwọn ìyá yín ló ń ṣe wá.
Àwọn
Àwọn ìyá yín àgbàlagbà wọn ló ń ṣe wá. Ẹ kàn ṣe onídùúró fún wa, kẹ́kàn ṣàánú wa.
Bí wọn ò tiẹ̀ ní so nídùúró tẹ́lẹ̀ torí ìyá yín, n ó so nídùúró fún yín torí ibi tán fọwọ́ bà ọ́ dà àtòrí tán fi nà ọ́ ti ń lọ bí ọpọlọ rẹ̀.
Ń gbọ́.
Ó kàn fẹ́ kẹ́ ẹ dúró gẹ́gẹ́ bí onídùúró ni sà.
Èrí rẹ̀ ti yí díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ tó ń sọ ń bọ́rọ̀ mu.
Ẹ bá mi ṣe wá.
Ẹ jọ̀ọ́,
Èmi kọ́, èmi mo wá ń bínú ni, kì í ṣèmi, ayé ni wọ́n ń ṣe rábàdà ọ̀tún ọpọlọ rẹ̀ báyìí ni wọ́n ń yí ni. Jẹ́ ń lọ sí ọ̀dọ̀ àwọn onídùú àgbà nulẹ̀ káre fojú wo ohun tó ń ṣe ọ́ gangan.
Ẹ ṣé mo dúpẹ́ o.
Mọ̀ ń bọ̀.
Ẹ ṣé o. Ẹ ṣé gan.
Àgọ́ onílé yàgò, àgòyàmọ kágò kí n tó wọlé o. Ajá kì í sanwó oníbodè kó tó wọlé. Àgọ́ àlàmọ́ kágò, ẹ̀yin alágbèròkó, ẹ̀yin alágbèròdò, mọ́túndé o. Mo fẹ́ mẹni tó wà nídìí ọ̀rọ̀ àwọn Báyọ̀. Gbogbo ẹni tó bá wà ń bẹ̀, mo fẹ́ kójú èmi pẹ̀lú rẹ̀ ó rinjú. Bí igi bá lugi, a máa gbóhùn igi ni. Ọ̀pá ikú ní rínú eku, ọ̀pá ẹja ní rínú ẹja, bàdó bá gbàdó mi àdó arínú ara wọn. Ẹ là ní mo pè. Ẹ lẹ́ o, ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀? Kí làwọn ọmọ yìí ṣe?
Ah ah, madam, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ dọ̀tí náà, ìwà ìdọ̀tí leléyìí. Láàárín àwọn èèyàn lẹ́dẹ̀ tí ń ṣe gbogbo nonsense. Ah,
Ẹ má bínú.
there's a way to do this now. Kí ló ṣe yín, kí ló ṣẹlẹ̀, kí nìyẹn? Ah, oh, oyún. Madam, onídọ̀tí nìyí o, onídọ̀tí nìyí. Ẹ wá, ẹ̀yin nìkan lè máa fàkọ́ lóyún ni. Táwa ò bá tiẹ̀ tí lóyún, ṣáàrí lẹ́yìn ẹ̀dìyẹ ni, àbá àròyún nu ajá. Kí ni nǹkan náà? Ah, onídọ̀tí ni ẹ, onídọ̀tí ni ìwọ obìnrin, ọ̀bùn ni ẹ nà án. Gbogbo nǹkan tó ń ṣe irritate me now. Kí ló dé, ìwọ nìkan ló máa fàkọ́ lóyún ni?
Kí ló dé? Ẹ ṣáà rí pé mo lóyún, kó ṣe pé owó èmi náà kì í máa ṣe bẹ́ẹ̀, condition mi ni. Ẹ má bínú.
Condition orí burúkú wo? Ìwọ nìkan ló máa fàkọ́ lóyún ni. Ó yá, mo ti gbọ́ condition wèrè tó bá ẹ. Sún sọ̀hún torí pé àwa ò lóyún rí. À lóyún rí. Ẹ à lóyún rí, àdẹ̀ lẹ́ni tó lóyún, ààrẹ tó lóyún rí. Sún sọ̀hún, sún sọ̀hún lọ máa dá ṣòṣì.
Sọ fún pé kí n má bínú, ẹ̀dẹ̀ sọ pé kí súsọ kí súsọ. Ẹ wá tí mo wá tèmi, ẹ má ní mi lára torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ mo ti gbọ́, sún sọ̀hún, sún sọ̀hún kó lọ máa dá ṣọ́ọ̀bù ẹ̀mí.
Ẹ ṣe máa ní pé kí ẹ jọ̀ọ́ jàre.
Ó irritate me. Ó irritate me, èmi mo hate ìdọ̀tí, sún sọ̀hún. Kí ni? Kí ló ń ṣe tó ń dẹ̀mú? Ìwọ nìkan ló máa.
Ẹ gbogbo nǹkan tẹ́ sọ mo gbọ́, àmọ́ àwọn òyìnbó ńláńláńlá tẹ́ fi ń sọ yẹn ló fẹ́ lè díẹ̀. Kí ni kókó ọ̀rọ̀ tẹ́ sọ yẹn? Ẹ mọ̀ pé tí àwọn terms, medical terms yẹn.
Well, Mr. Gbadamosi, ẹ jẹ́ kí n break it down fún yín.
Ó dà.
Ṣé rí, after gbàtà ṣe scan, èmi gan mi ò expect wípé kí anything ṣì come up. But at this juncture, wọ́n need a medical attention.
Mo mọ̀ náà, wọ́n máa ń nídìí náà ni, wọ́n máa ń nídìí.
Ṣé rí, ó yẹ kọ́mọ yẹn kó ti reposition because EDD wọn ti ń súnmọ́. But in this situation, kò ń ṣe nǹkan tá a lè sọ pé bóyá kò máa máa wòran o.
Dókítà Kẹ́dẹ̀ máa wo bẹ́ẹ̀ ṣe nímọ̀ tó yìí, ó possible kọ́mọ ẹ wà comfortable ní position tó wà tó ń sùn, ẹ má jí o. Kó má lè ṣì tí wọ́n bá ti sùn, ó lè jẹ́ tó ń máa bàjẹ́ tó bá délé ayé. So possible.
Mr. Gbadamosi, position tọmọ yẹn wà kò wà comfortable rárá.
Sir. Báwo lẹ ṣe mọ̀?
Ó wà dangerous for ọmọ yẹn àti ìyá ẹ̀ gan. In the lieu of this, a máa need group of gynecologists láti yes, láti examine situation yìí and láti reposition ọmọ yìí.
Àwọn tó pọ̀ lórí kọ́mọ́kọ́ rí. Adúrú èrò lórí kọ́mọ́kọ́ rí. Ẹ mo ti gbọ́, ẹ̀yin ló yé ná, ọkọ̀ sáà ní ìlàwó lọ, èrò tó ibi tẹ́lẹ̀ bá ti pọ̀ wàhálà ni o.
Ṣẹ́rí, iṣẹ́ títa wa ni, a mọ nǹkan tá a máa ṣe.
Ẹ ṣé, ẹ ṣé gan ni.
But tí mi bá ní fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ fún yín, Mr. Gbadamosi, ó máa ná yín tó ₦200,000.
Ń kílẹ̀ pẹ̀
200,000.
lórí kọ́mọ́kọ́ position padà.
Ọkọ mi, jọ dúró.
Ẹ
Dókítà, ẹ má bínú. Ṣé ₦2,000 lẹ fẹ́ san ni? Torí àbí kò yé mi.
Madam, ẹ gbọ́ nǹkan tí mo sọ. We are talking about group of gynecologists. Àwọn well-trained expatriates tó jẹ́ pé ìlú òyìnbó ni ọ̀pọ̀lọpọ̀ nu wọn gan ti lọ kọ́ ìmọ̀.
Torí the position ló gba 200,000.
Yes, of course.
Ọ̀dà ẹ wò, èmi ò ní 200 kọ̀ọ̀bọ̀ tí fẹ́ kólé o. Bóyá kí n lọ rí position fún ara mi nílé, màá tì sẹ́gbẹ̀ẹ́ kan, màá tì ẹ̀ tì.
Ẹyẹ bóyá wọ́n máa fọwọ́ pa.
Mr. Gbadamosi, this is not a thing you can handle.
Ẹ wò, màá ń lọ ẹ̀ tó bá ti jẹ́.
You need medical attention.
Ẹ fílẹ̀ ewé àtegbò medical attention nìyẹn náà. Ó kọ̀ yàtọ̀ síra wọn ni. Iléyá medical attention. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ẹ báwo ló ṣe ń ṣe
Nǹkan mi ara tí mi.
ẹ̀yà ní sùúrù? Bóyá máa ń ṣèyàn nìyẹn o, bóyá máa ń sórí àwọn ọ̀rẹ́ mi wọ́n já mi pé ewé ọ̀bàlẹ̀, ìrú eku àti ẹ̀jẹ̀ aláǹgbá pẹ̀lú ọpọlọ ọpọlọ, mo ti lo gbogbo ẹ̀ pọ̀ síbi tó bá ti ń gbọ́ àwọn ẹ̀ máa ta pépé ni ó máa jí 200,000 yìí tí náà 5,000 ní gbogbo ọdẹ gbà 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 ó ṣiṣẹ́ má wọlé òdì olórí burúkú tó tiẹ̀ ṣubú náà.
Gbogbo ilé gan fún mi láti bẹ̀rẹ̀ ṣiṣẹ́.
Mo má jẹ́ mo ó ti jẹ́ ẹ̀ owó ó ta pépé, ó ta pépé dáadáa. Kíni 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 kò lè wọlé.
Mr. Gbadamosi, ṣẹ́yìn náà rí báyìí. Lọ́jọ́ kìíní àná tí mò ń sọ fún yín, I told you self-medication is not advised. But ẹ̀ ń dúró nídùú pé tinú yín lè fẹ́ ṣe. Ṣẹ́yìn náà ti ríbi tí gbogbo ẹ̀ já sí báyìí. Ẹ́ ṣe rí àwọn self-medication tó máa ń ṣe yẹn? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń ṣe, wọn ò mọ dosage. Wọ́n kàn máa believe pé ẹ a fẹ́ lọ ṣe tìlé, a fẹ́ lọ ṣe fúnra wa. Ṣé ẹ ní idea dosage pòkè o? Tó máa ní kó lo dose yìí, bó ṣe máa rí lára lélẹ́yìí. Ẹ wá wo ibi tí gbogbo ẹ̀ já sí. But ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé we were able to flush out everything successfully.
Ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé.
Ṣùgbọ́n ó ṣì kún kọ̀ọ̀kan tí mo fẹ́ sọ fún yín.
Kí ló tún fẹ́?
Ṣé ó dẹ̀ máa wù mí kẹ́ fi maturity àti understanding kẹ́ fi gbé.
Ah, èmi ò ní jẹ́ kó lọ máa jà mọ́ ni.
Nítorí wípé kò kí ń ṣe ẹ̀bi arábìnrin yìí o, bí kò ṣe ẹ̀bi yín.
Èmi.
After ìgbà tá a ti ṣe flush out fún yín, Mr. Gbadamosi,
Yes sir.
bí ìyàwó yín ṣe wà yìí, wọn lè bímọ mọ́. Madam,
Olúpè mo pè, Olúpè mo pè, Olúpè mo pè. Ẹgbẹ́ a máa dáṣọró ni, ẹgbà máa gbà á. Kékeré ẹlẹ́yẹ o, àgbà ẹlẹ́yẹ o, ogún ẹlẹ́yẹ o.
Àpèjẹ, àpèjẹ, àpèjẹ là ń pàjẹ́. Ládì, ṣé kò sí o? Kí ló fa ìpè pàjáwìrì?
Ẹ̀gbin ta lé mi, ìwọ̀sí sì wọ̀ mí, mo ṣí ẹ sí, mo dẹ̀ fẹ́ gba ẹ̀san, mo fẹ́ kẹ́ bá mi kọ̀yà.
Pèmípèmí mò ń jẹ́, àfàìjẹ́ ò sí lọ́rọ̀ àjẹ́.
Kí wá ló fẹ́ gangan?
Mo fẹ́ gba ẹ̀san, mo fẹ́ fi wọ́n lákàlàkà, mo fẹ́ mì wọ́n jọ́gbọ́jọ́gbọ́, mo fẹ́ kí wọ́n mọ irú ọmọ tí mo jẹ́, mo fẹ́ gba ẹ̀san. Gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀, ẹ mọ̀ wípé ẹyẹ mi kò ní pẹ́ fò. Mo Mi kó tó kí wọn ó dìgbò ṣe. Mo fẹ́ fi wọn, mo fẹ́ mì wọn, mo fẹ́ gbó wọn, mo fẹ́ kójú wọn kó rí bi. Mo tún wá fẹ́ pé kí ẹ gbà mí láyè, kí ẹyẹ mi kó pẹ́ kọrin kése, kó pẹ́ títí dìgbà tí wọ́n máa fi kan aláwòre, tí wọ́n máa fi wá wípé àwọn fẹ́ padà wá bẹ̀bẹ̀. Níjọ́ tí wọ́n bá ti wá wá, ìjọ yẹn gbọ̀ngàn ni mo fẹ́ kí ẹyẹ mi kó fò, kí ẹyẹ mi kó kí wọn wípé ó dìgbò ṣe, nítorí wípé mi ò fẹ́ gbà ẹ̀bẹ̀. Àṣẹ́gun. Àṣẹ́gun.
Bàbá, ìwà ìdọ̀tí tó wù lọ́jọ́ yẹn ni mo fi sọ̀rọ̀. Kò pọ̀ tó ṣe nínú sàlù, ìwà yẹn ni mo fi sọ̀rọ̀, mi mọ̀ mọ̀.
Ọmọ ṣe o. Ẹ ṣe rí ẹ̀yin ọmọdé wò, ẹ fi ẹsẹ̀ lẹ̀, ẹ máa fẹnu kọ. Ń tọ́ ṣe fún arábìnrin ó wúwo púpọ̀. Ìwọ náà wo bí ìgbésí ayé rẹ̀ ṣe dà látàrí ọ̀rọ̀ tó sọ fún un. Ó sì páyé rẹ̀ run. Ẹ ọtí ẹ dúpẹ́ tí ọmọ sáyín ládàá lójú oorun tó ṣe pé ọ̀rẹ́ nìkan nínú ẹ̀.
Ó ṣe dáadáa rárá. Ibi tó rọ̀ gbé dé ìbáyìí, kí la fẹ́ ṣe báyìí? Kí lọ́nà àbáyọ?
Kí lè lè ṣe fún wa bàbá?
Ẹ jọ̀ọ́, ẹ gbà wá.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Wọn bí ìyá rẹ̀ kó wà nù ẹgbẹ́ àjẹ́ ọ̀pọ̀ sínú wọn ìyá rẹ̀ tó bẹ́ẹ̀. Nǹkan kékeré lọ́nà àbáyọ wọn. Ṣèbí tó o bá rọ́mọbìnrin ọ̀hún ọ̀dà mọ́.
Sàlù yẹn ni mo mọ̀, mi mọ̀ rí.
Ó dẹ̀ mẹ́nìkan tó mọ̀.
Sísá mi, sàlù yẹn ni mo ti bá pàdé. Mi mọ̀ rí.
Ló ti bá pàdé.
Bẹ́ẹ̀ni.
Sàlóò tó ti bá pàdé nǹkan ṣó ṣì wà.
Ẹ ó ṣàṣìwà.
Ó ṣì wà.
Ẹ bí a bá débẹ̀, ẹnìkan ṣàmẹ́nìkan mẹ́nìkan ó ṣà máa fi dọ́dọ̀
Bẹ́ẹ̀ni.
Ṣé tó bá ṣáà ti bẹ̀?
ẹ̀.
Ọ̀nà àbáyọ rẹ̀ nù, àfi kó wá ọmọbìnrin kan kó bẹ́ẹ̀, kó jí rẹ̀ bẹ́ẹ̀ fún. Ẹ wo, àfi kẹ́ ẹ wá rí o, àfi kó dáríjì ọ́ tinútinú.
Mọ bí tó wà.
Bí bẹ́ẹ̀ kọ́,
Adáríjì.
porogodo ń bọ̀.
Adáríjì.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ korogodo dé, ẹ jọ̀ọ́.
Ó jẹ́ kẹ́ ẹ rèé tẹ́ní sí sàlùn, kẹ́ ẹ máa gbé sàlùn tí tẹ́ fi rí. Bí bẹ́ẹ̀ kọ́, ayé yín ọ̀run wómúwómú.
Rárá bàbá.
Àǹtí mi, Ọlọ́run ti gbèjà yín jà. Ṣe báwọn ló wà lórí ìkúnlẹ̀ yìí? Kí lẹ tún fẹ́? Kí lẹ tún fẹ́? Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ gbó nílùú kẹ́ máa jó. Tí ó bá jẹ́ pé àwọn fúnra wọn náà jáde tó ń pàdé aláwo tó jẹ́ kọ́ mọ̀ pé ẹ̀yin kọ́ lẹ̀ ń ṣàwọn, kí lẹ bá ṣe? Abẹ́lé ayé ẹ̀kọ́ la wà. Èyí tí ò tó báyìí ti ṣẹ̀tàn ti sọrú ìyá báyìí ló kópa. Bẹ̀yìn ẹ̀jẹ̀ tẹ dà lóyún lórí ńgbà tẹ́ bí mo fi bẹ̀yìn ẹ̀ní dáhùn. Ikú ò ní gbà wọ́n lọ́wọ́ yín àǹtí mi, ẹ jèrè wọn.
Àmín. O ṣé, mo dúpẹ́ okú àtúnṣe.
Ẹ jọ̀ọ́ àǹtí mi, kẹ́ tó sọ̀rọ̀, Yorùbá ní tó bá tó àsìkò àti ṣù, ìdí àlà àsìkò ọ̀rọ̀ tó báyìí. Ǹjẹ́ ẹ lè sọ fún mi pàtó lójú wọn báyìí ìdí tẹ́ fi ta kókó má fẹ́ra yín, àbí ìdí tán fi rí i pé ah, ìyá ìlà àwọn ọmọlájẹ ló ń ṣàwọn? Ǹjẹ́ lè tànyàn náà ọ̀rọ̀ yẹn kó yé wọn pé ẹ̀yin kọ́ lẹ wà ń bẹ, and the reason why tẹ́ fi takò wọn pé wọ́n gbọ́dọ̀ fẹ́ra wọn?
Adékànbí, ó ṣe okú làákàyè. Lágbára Ọlọ́run, àmì mọ̀sáré ọmọ.
Àmín, àmín, àmín.
Lákọ̀ọ́kọ́ ná, pẹ̀lú gbogbo àròyé tó ń ṣe látàárọ̀, mo ti dáríjì wọ́n.
Ah, ẹ ṣé àǹtí mi, ẹ ṣé, ẹ ṣé.
Ṣùgbọ́n nǹkan tó wá wà ń di ẹ̀ gangan gan lórí ọ̀rọ̀ tó béèrè pé kí ló fà á gangan, ọmọ yìí náà ò gbọ́ rí. Bẹ́ẹ̀ n ò sọ fọ́kọ ẹ̀ rí o.
Ìyẹn ìyàwó.
Ìyàwó ò gbọ́ rí, mi ò dẹ̀ ṣàlàyé fọ́kọ náà rí. Adékànbí o, ọ̀rẹ́ tímọ́tímọ́ báyìí lè mi àti ìyá ọmọ tó kúnlẹ̀ sí iwájú mi.
Mo gbọ́ àǹtí mi. Mo mọ̀, mo mọ̀, mo mọ̀.
Ṣó wá rí ìyá ẹ̀? Ah! Ìyá ẹ̀ burú gan o. Kò sì sí nǹkan tó fi ń pamọ́ fún mi. Ṣó wá rí bàbá ọmọ yìí tó bí ọmọ yìí, bàbá ẹ̀, ọkọ ọ̀rẹ́ mi, ó jẹ́ nìkan tó jẹ́ pé ṣe yìí ṣọ̀hún kó máa kóbìnrin lóríṣiríṣi.
Ó yàn dì í, ó yàn dì í.
Yéè yéè, kọ́lọ́run fọ̀run kẹ́. Bí ọ̀rẹ́ mi ṣe fi ọ̀kan kejì nu o, ó bá jáwé jókòó jẹ́ fọ́kọ ẹ̀ lé. Ó mú orí bàbá ọmọ yìí, ó mú babẹ́, kò sí ohun tí mi ò sọ tì.
Èmi àti ẹ̀ jà lé lórí. Ó wá dùn mí pé ọ̀rẹ́ ìmùlẹ̀ tèmi ni mò ń bá sọ̀rọ̀ tí yóò gbọ́.
Tí ò gbọ́.
Nígbà tí ọmọ yìí wá bẹ̀rẹ̀ tó ní òun fẹ́ fẹ́ Ṣayọ̀, rabaraba yìí ló pa bàbá ọmọ yìí o. Tí mo sì wà láyé, tí mo rí nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ̀rù bà mí.
Àkíkà.
Tún wá wo ìyá ẹ̀ lónìí, ẹni tó ṣe nǹkan tá à ń sọ yìí, ó ti jáde láyé o.
Ti jáde láyé.
Ọ̀rọ̀ ayé yìí ẹ̀dẹ́ ni o.
Ẹ̀dẹ̀ ni ẹ̀rù yẹn ló wá báyìí kó má jẹ́ òwú ìyá gbọ́ lọ́mọ á rán.
Ayé àdá òun náà ni. Mo sì sọ títí tí fọmọ Adébáyọ̀ yìí, Báyọ̀ gbọ́ o.
Ìfẹ́ ni.
Ìfẹ́ ti bò ó lójú, ìfẹ́ yìí ti bò ó lójú. Ẹ wá wáyé lóde, tèmi náà bá wá ní sùúrù.
Nǹkan ti dàrú. Nǹkan ti dàrú.
Màá ṣe ọmọ tí mo bínú.
Mọ́mí, mọ́mí, mi ò lè ṣe bẹ́ẹ̀ fọkọ mi. Mo nífẹ̀ẹ́ ọkọ mi gan, mọ́mí. Ah, gbogbo nǹkan tó wà nínú ire látọjọ́ mọ́mí. Ah.
Mi ìfẹ́ dàrin yín rú ni.
Àbí
Ṣùgbọ́n sìn bí Lálá ṣe ròkè tó padà wálẹ̀ yìí.
tó padà wálẹ̀.
Sórí báyìí, èmi ti dáríjì yín, ọmọ dáríjì wa àtọkọ ẹ pátápátá.
It's all right.
Ọmọ mi ló jẹ́ nǹkan tó fà á nìyẹn, ṣùgbọ́n ọkọ mi wàá fi mí ṣoyún, wàá fẹ́ ìgbọ́mọkùn.
It's all right. Ẹ ṣé àǹtí mi.
Ọmọ tó dẹ̀ máa dúró láyé òun ló máa bí. Ṣùgbọ́n kí lọ̀nà àbáyọ nǹkan tó wá wà nílẹ̀ báyìí, gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀?
Àmín, àmín. Àbí
Wọ́n ní kó ṣà lọ wá ẹni tó ṣẹ̀ pé ká lọ bẹ̀ yẹn. Òwúrọ̀ làwọn àṣìṣe ṣá, Ọlọ́run bá wa yanjú ẹ̀.
Ẹni tó ń ṣe
ẹni tó ń ṣẹ̀.
Wọ́n ní pé kí a lọ wá ẹni tí mo ṣe, àmọ́ mo ti rí ẹni tó máa mú mi lọ sí ilé ẹ̀.
ó ti rí.
Bẹ́ẹ̀ ni mọ́mí.
Ó ti tán.
Olúwa ṣeun.
Ọ̀rọ̀ kù ṣe. Ẹ ìjọ wo wa la máa lọ? Àǹtí mi, ẹ̀yin lè dé pàdé ọ̀sẹ̀ ọ̀sẹ̀.
Ìpàdé ọ̀sẹ̀ ọ̀sẹ̀. Ẹ dúró. Èmi náà ti rí. Mo ti mọ̀ wípé èní náà ẹyẹ mi máa kí wọn ó dìgbò ṣe.
Ẹ má bínú.
Ẹ jọ̀ọ́ mà, mo fẹ́ fọlọ́run bá bẹ̀ yín ni. Gbogbo nǹkan tẹ́ ẹ ní tó ń mí àti tí ò mí, gbogbo ohun tó ń dùn mọ́ yín ni mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ kàn dáríjì wá ni. Ẹ wo ìyàwó mi ni ẹlẹ́nu rẹ́sọ̀ ló tẹ̀ tí mo pé ṣẹ̀ ló ń ṣe. Mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ jọ̀ọ́.
Ẹ má bínú o.
Aṣọ ò bọ́mọ yẹn mú. Ọmọ yẹn ti rìn wọ̀ wọjá. Nítorí pé mo ti dá májẹ̀mú wípé ìjọ́kíjọ́ tí ẹ bá wá láti wá tọrọ àforíjì, ìjọ́ yẹn ni kí n fò.
Fífò báwo?
Níbo lẹ ń fò lọ? Ẹ dákun, ẹ ṣàánú mi.
Fífò báwo?
Ẹ dákun, ẹ dáríjì wọn.
Kí ló ṣẹlẹ̀ àǹtí mi? Ẹ dáríjì wọ́n.
Ẹ̀yin ọmọ Ádámù,
Ọmọdé ni, ẹni tí ò lọ́rọ̀ rárá, kò mọ nǹkan kan, kò mọ̀ pé gbàlagbà lòun bá sọ̀rọ̀. Ẹ wò, ẹ gbà.
Ẹ má bínú.
ẹ̀yin ẹ̀dá Ádámù, èyí tí bẹ́ẹ̀ ti wá wò wípé gbogbo ẹ̀ṣẹ̀ tí ẹ̀dá bá ti ṣẹ̀, gbogbo ẹ̀ ló láforíjì, gbogbo ẹ̀ kọ́ o. Èmi ò kí ń ṣe Ọlọ́run o, Ọlọ́run ọba lẹ máa bẹ̀, òun ló láforíjì lọ. Ṣé yá àwọn ọmọ báyìí, a kì í gba ẹ̀bẹ̀, a kì í dáríjì èèyàn.
Yé!
Ó dàbọ̀.
Yé! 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 Tèmi bá mi o.
Bámi, ẹ wò ó dàbọ̀. Ó dàbọ̀.
Àǹtí mi,
Ó dàbọ̀.
níbo la wá máa já sí báyìí?
Ẹni rúbọ ẹnu kò lè kábàámọ̀ ẹnu lẹ́bọ̀. Ẹ̀ẹ́bẹ̀rẹ̀ ewé ẹja àgúnmọ́lá. Bẹ́ẹ̀rẹ̀ ògùn ọ̀sà àgùn tẹ̀tẹ̀. Ẹbọ ìkọjá ayé kì í ṣe rú o. Kẹlẹ́nu ṣẹ́nu rẹ̀. Ẹni bá ti rúbọ ẹnu tí rọ́ọ̀kùn àbámọ̀ ṣe.